Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ọmọ Yorùbá tẹ́ bá láǹfààní láti máa wò mí dédé àkókò yìí. A kú orí tìrìtìrìtìrìtì tó ń ṣẹlẹ̀. A kú sáré sókè sáré sódò, a kú ohun tó jọ dé bá gbogbo wa. À ń tẹ túfọ̀ ajá ò sí ń bẹ̀ mọ́. Gbogbo wa pátápátá láti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ti délé, ó ti dóko. Ṣé bá a ṣe plan ẹ̀ ló ṣe wáyé? Ṣé ń ta rò pé yóò ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀? Níbo lomi gbà wọ̀gbìn lẹ́nu? Ta ló dalẹ̀? Kí ni ṣẹlẹ̀ sọ́dàlẹ̀? Yorùbá ti ní ẹni tó bá dalẹ̀ ò ní dalẹ̀, ẹni tí ó dalẹ̀ kì í dalẹ̀, èèyàn tó bá dalẹ̀ ò ní dalẹ̀. Gbogbo ẹni tó dalẹ̀ olóyè Sunday Igboho pátápátá, gbogbo wọn pátá nílẹ̀ ó mú. Ó kàn wá yà mí lẹ́nu díẹ̀ wípé afẹ́fẹ́ tutù, ìlú tutù, ó dàbí ẹni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Gbogbo wa ń bá gbèsè ayé wa lọ. Ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ti ń kọrin sẹ́yìn. Mo wí ńgbà náà, mo ní ṣé kò ní í di máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Ó ní nǹkan tẹ́ ẹ sọ sí mi. Mo wá jánà àbí mi ò jánà? Èèyàn mélòó ló dó tolóyè Sunday Igboho? Ẹ jẹ́ àfojú inú wò ó. Ká ní wọ́n ti pa olóyè, wọ́n ti pa olódì olóyè Ìgbòho lánàá. Bẹ́ẹ̀ ṣe dákẹ́ náà lẹ ṣe dákẹ́ yìí. Ìyàwó ẹ̀ tí wọ́n gbé, ká ní wọn ò tí ì fi kalẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ náà lẹ ṣe dákẹ́ yìí. Bí púpọ̀ nínú yín ṣe ń da lẹ́bi náà lẹ́ padà mọ́ da lẹ́bi. Síbẹ̀ ló wá ṣe yẹ kó rí ni. Ẹsẹ̀ wo lolóyè Sunday Igboho ṣẹ̀? Sọ́pààyàn, sọfọmọsowó, sódò fàdíyà, kò sí kankan tó ṣẹ̀ ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ̀ náà ni wípé kò fẹ́ kí ìyà ó jẹ aláìní. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ohun tí Sunday Igboho jẹ títí dọjọ́ alẹ́ ó wà lọ́wọ́ ẹ̀. N táwọn ọmọ rẹ̀ ó jẹ, àrọ́mọdọ́mọ rẹ̀ ó jẹ títí dọjọ́ alẹ́ wọn ó wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ó wá chúùsì kó fi ẹ̀mí ẹ̀, kó fi gbogbo nǹkan ní ẹ̀, kó fi wéwu nítorí ọ̀rọ̀ ìran Yorùbá. Ẹni tá à ń torí ẹ̀ kú tí ò fojú re wo ni. Ẹni à ń jà nítorí ọjà, ọjà tó níta láláriwo. Olóyè Sunday Igboho di alárìnkiri, gbogbo wa di alárìnkiri látàrí pé ní tó bá ti dé bójú yóò dé bámú. Bí wọ́n ṣe ń sọ ni wọ́n ṣe ń sọ gbogbo wa. Kálukú yín wà nínú ilé yín o, ẹ̀ ń jẹun tó wù yín, ẹ̀ ń ṣe tó wù yín. Now, oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló wáyé lẹ́yìn tí wọ́n ti bọ̀m̀báàdì ilé olóyè Sunday Igboho. Ṣùgbọ́n nígbà tí mi Àkàndá jáde lánàá, ohun tí mo sọ ni wípé àwọn sọ́jà ló máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan sọ pé irọ́ ni, àwọn bandit ni, àwọn kinní kan ni. Kò ń ṣe bandit o, sọ́jà ló máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Báwo ni wọ́n ṣe rìn? Báwo ni wọ́n ṣe ṣe àṣeyọrí? Kí ló fà á tó lóye Sunday Igboho fi gbégbèsè kankan? Now, àwọn DSS ló wá láti Àbújá lóòótọ́, ṣùgbọ́n DSS kọ́ ló ṣiṣẹ́. Wọ́n lè gbé oríyìn fúnra wọn. Àwọn sọ́jà ló ṣiṣẹ́. Àwọn sọ́jà tó wà nílẹ̀ Ìbàdàn ni wọ́n lò. Wọ́n ti connect wọn kí wọ́n tó wá. Òru òun náà ni wọ́n délé olóyè Sunday Igboho. Àwọn sọ́jà tó wá wá, wọn ń ṣe sọ́jà tó máa ń lọ jagun. Àwọn tí wọ́n train fẹ́ẹ̀yàn pípa lásán ni. Instruction tí wọ́n fún wọn ni wípé bọ́ bá jẹ́ ẹyẹ ni wọ́n bá lé olóyè Sunday Igboho, kí wọ́n pa. Now, Grace táwa ní ni wípé olóyè Sunday Igboho retaliate, because oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń jẹnu ara wọn yà, àwọn ẹni ìyà bí àgbọn bẹ̀rẹ̀, àwọn alákọ̀rí tó jẹ́ wípé àwọn gangan nìyá mú lọ́rùn tó mú ọmọ wọn lọ́rùn tí ò dẹ̀ ní fìrandíran wọn lẹ̀ láéláé. Ọ̀pọ̀ nínú wọn náà ló yára láti wá síta tàbí láti sọ tàbí láti comment lórí social media láti máa bu olóyè Sunday Igboho, láti máa pe lórúkọ tí ò kí ń ṣe tiẹ̀. Òpònú mi á ní ọ̀lẹ ni, òpònú mi á ní àá ó yẹ kó lóògùn, ó yẹ kó ṣe léyìí. Dìndìnrín ara wọn gbàgbé pé ọ̀pọ̀ èèyàn ló wà ní àkàtà Sunday Igboho, èèyàn pọ̀ ní àyíká inú ilé ẹ̀. No, àwọn èèyàn tí wọ́n rí ọ̀dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ibi ìsádi, àwọn náà wà nínú ilé ẹ̀ tó jẹ́ pé ọkàn wọn balẹ̀ láti dúró síbẹ̀. Now, ẹni ó bá lè pàkúrọ̀ lójúgun, kó rántí ọmọ ẹ o, because ká ní olóyè Sunday Igboho retaliate ni, mo láǹfààní àti sọ fún yín wípé ẹyẹ ò ní kù nínú ilé Sunday Igboho, because àwọn tó wá wọn ju 100 lọ, and àwọn tó dẹ̀ ń yìnbọn yìí, wọ́n ń yìnbọn non-stop for close to an hour. Gbogbo ìgbà táwọn tó ń túlé ń túlé, àwọn tó ń yìnbọn yìnbọn lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹkùn bọ́dẹ lójú oorun, bó bá nígbà ọ̀fọ̀ níyè yóò pòórá. Now, àwọn DSS ti ṣàfihàn àwọn èèyàn wa nílùú Àbújá. Ẹ̀yin lè kọ̀ wọ́n lẹ̀, èmi ò rí ibi tí mo fẹ́ tì wọ́n sí, because they are my people. Èèyàn mi ni wọ́n láti ìsìn dọ̀la, ọmọ ìyá mi ni gbogbo wọn láti ìsìn dọ̀la. Omíyalé ni òkè sọmọ ìyá mi ni, àbí Táíwò, àbí Lady K, àbí àwọn tó kù. Àwọn guys yẹn wà lábújá lónìí, kì í ṣe torí ara wọn náà ṣe wà ń bẹ̀, torí èmi àtẹ̀yìn náà ṣe wà ń bẹ̀. Whether you take it or you leave it, torí ìjàngbara ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe wà ń bẹ̀, whether you support us or not. Gbogbo èèyàn kọ́ ló máa ń kọ̀ àsíbì kan náà, gbogbo wa kọ́ ni nǹkan kan ṣoṣo ń wù. A lè tẹ́ra wa lọ́rùn bákan náà la lè sùn ká kọrí síbì kan náà. Ọ support wa kò matter, ọ support wa kò matter. Ntọ́hàn tó dájú ni wípé àwọn èèyàn kan ò ní lajúlẹ̀ kí tàlùbọ́ kó sí wọn lójú. Yorùbá ní gbogbo ara ajá kọ́ ni lè gbarú ẹ̀, keegun ọ̀wọ́lé kájọ́ mọ̀gbó, gbogbo akọ́la lè dákẹ́. Lára àwọn tí ń jà fitafita làwọn tí wọ́n gbé yìí. Kò sẹ́ni tí ń yìnbọn nu wọn, kò sẹ́ni tó pààyàn rí nu wọn. Ọ̀rọ̀ ẹnu, ogun ẹnu lásán ni wọ́n ń jà. Ajagun ẹnu ó sì wá di ní tá à ń lépa ẹ̀mí ẹni sí. Ogun ẹnu lèmi Àkàndá náà ń jà. Ọ̀nà tí mo nígbàgbọ́ pé mo lè fi ran ìran mi lọ́wọ́ leléyìí, eléyìí tí mo lè fi ran generation mi lọ́wọ́, òun náà ni mo nígbàgbọ́ pé mo ń ṣe. Bóyá gba tèmi àbẹ́ gba tèmi, ìyẹn ọ̀kàn mi. Tèmi ni wípé n ó ṣe yọ wà nínú ìwé ìtàn pé nígbà báyìí, lásìkò báyìí, àwọn èèyàn kan dìde bàbá tiẹ̀ jà fómìnira ìran Yorùbá mọ́. Ṣé ẹ gbàgbé tí mo sọ? Ìyẹn ò sọ pé kí agitation Yorùbá ó dúró o, agitation Yorùbá nation ìyẹn ò sọ pé kó dúró o. But tólóyè Sunday Igboho bá ti agitate mọ́, pẹ̀lú ògo Ọlọ́run, èmi Àkàndá ó fọ̀rọ̀ agitation Yorùbá lẹ̀ lágbára Ọlọ́run. Màá tẹ̀síwájú. Kò kú sọ́nà tí ọ̀gbà Àkàndá, comedy, broadcasting, ewì, mo ń ṣe nǹkan mi lọ nìyẹn. Ṣùgbọ́n a nígbàgbọ́ wípé kájọ pàtọ́pọ̀ kó lè hó ni. Kí ló ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho báyìí? Ń bò lọ́wà? Mélòó nínú wa ló ronú nípa ẹ̀? Majority nínú àwọn èèyàn ò lè sùn mọ́jú látàrí ipò tí Sunday Igboho wà. Wọn ò mọ ipò tó wà, ọkàn wọn ò dẹ̀ balẹ̀, inú wọn ò dẹ̀ dùn. Lágbára Ọlọ́run, gbogbo orúfẹ́ ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ẹ̀ ní mọ̀nira nígbà kankan. Gbogbo ẹni tí ń wò wá kọ́ ló fẹ́ràn wa o. Gbogbo ẹni tí ń hail wa kọ́ ló fẹ́ràn wa. Gbogbo ẹni tí ń tẹ̀lé wa lẹ́yìn kọ́ ló fẹ́ràn wa. Ọ̀dàlẹ̀ pọ̀ láàrin wa. Obìnrin ló lead àwọn troop yẹn wá. Mo láǹfààní àti sọ fún yín pé ó ń pe orúkọ àwọn èèyàn tó wà nínú ilé níkọ̀ọ̀kan.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé insider ló fún wọn ní information. Wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo èèyàn tó wà nínú ilé pátápátá. Insider tó fún wọn lọ́wọ́ ọgbà Haúsá, because bọ́n ṣe ń kó àwọn tí wọ́n ń kó lọ náà ló ń communicate pẹ̀lú wọn lédè Haúsá. Òun ló jẹ́ kí wọ́n fìbọn fọ́ gbogbo ceiling. Bí wọ́n ṣe fìbọn fọ́ ceiling yẹn, ìrètí wọn ni wípé orí àjà lólóyè Sunday Igboho sá sí. Instruction tí wọ́n fún wọn ni wípé bí wọn ò bá rí Ìgbòho gbé wá láàyè, kí wọ́n pa á. Kennedy tí wọ́n fi fẹ́ pa olóyè Sunday Igboho, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Àjọ ń béèrè fún self determination ni, òun nìkan kọ́ ló ń béèrè fún self determination. Gbogbo wa lórílẹ̀‐èdè Yorùbá, àbí ká sọ wípé ọ̀pọ̀ nínú wa lórílẹ̀‐èdè Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà ti sú látàrí pé awo wájú awo ẹ̀yìn, a rí pé kò sírètí fún Nàìjíríà. Látìgbà tá a ti wà ní Nàìjíríà, àárín nǹkan àǹfààní kankan tá a lè sọ wípé a jẹ. Níta rí ni wípé wọ́n ti jẹ ogún wa mógún, wọ́n ti jẹ tàwọn ọmọ wa mógún, tàrọ́mọdọ́mọ wa wọ́n ti ń gbìyànjú àti máa jẹ́. Làwa ń wò wípé báwo ò bá tiẹ̀ lè jà fún tiwa tó jẹ́ kó ti bọ́ sórí, ká jà fáwọn tí ń bọ̀ lẹ́yìn wa. Ìjà tó lóye Sunday Igboho ń jà lélẹ́yìí, ìjà tèmi ń jà lélẹ́yìí, ìjà tí Lady K ń jà nìyí, ìjà tí Táíwò ń jà nìyí, ìjà tí Omíyalé ń jà nìyí, àtàwọn tó wà lókè òkun. Now, wọ́n mú àwọn Lady K, Omíyalé and co, wọ́n wá ń ṣàfihàn wọn bí ọ̀daràn. Ibẹ̀ yẹn lómi ti jábọ́ lójú mi lálẹ́ àná pé so àwọn èèyàn mi ni wọ́n wá ń ṣàfihàn wọn bí ọ̀daràn yìí láì jalè. Wọn ò kábàámọ̀ wọn lọ́wọ́ o, wọn ò pàdé wọn lóko lé o, wọn ò jẹ́ nìkankan lólè o. Àwọn bandit wà ńlẹ̀, wọn ò mú wọn, wọn ò ṣàfihàn wọn. Àwọn Boko Haram, àwọn Sheikh Gumi, wọ́n ń ṣèpàdé pẹ̀lú wọn, wọ́n mọ ibi tí wọ́n wà, ìjọba ò mú wọn, ìjọba ò sọ nǹkan kan. Miyetti Allah, wọ́n á threaten ẹ̀yà tó kù lórílẹ̀‐èdè yìí, gọ́fìmẹ̀ntì ò mú wọn, àwọn ọlọ́pàá ò lé wọn káàkiri. Àwọn Fúlàní tí wọ́n ń fẹ́ràn jẹko, tí wọ́n ń pàgbẹ́ sáàlà, tí wọ́n ń fipá báwọn obìnrin wa lò pọ̀, gọ́fìmẹ̀ntì ò kó wọn gbé ìgbésẹ̀ kankan nípa wọn. Bẹ́ẹ̀ tó fẹjọ́ wọn sùn ní police station, àwọn náà ni wọ́n tún jàre. My question, bó o lọ̀bọ ti sorí tí náà kí o ṣe yá? Wọ́n ní wọ́n bá nǹkan jà nílé olóyè Sunday Igboho, ṣùgbọ́n ṣé wọ́n ṣàlàyé wípé wọ́n ní license? Àwọn tí ò bá ní license ń bẹ̀, ó túmọ̀ sí pé àwọn èèyàn kan ló wá gbìn síbẹ̀, àwọn èèyàn táwọn DSS rán, àwọn intruder, tàbí kọjá àwọn DSS náà gbé wá fúnra wọn tí wọ́n drop ẹ̀ sínú ilé olóyè Sunday Igboho, because ẹni tíjọba bá fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, wọ́n máa ń rope wọn ni. Kó sájèjì, wọ́n ṣe bẹ́ẹ̀ fọlọ́wọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Inú compound Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n lọ rí àwọn àgbá ọta, àwọn àgbá ìbọn náà lọ rí bẹ̀, náà lọ rí síbẹ̀. Ó ní wọ́n fi fi olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n fi fi sí ẹ̀wọ̀n. Bàbá Láyínká lu ọdún 10 nínú àtìmọ́lé. DSS ò kéde Sheikh Gumi wanted. Àwọn Fúlàní darandaran ò kì í ṣe wanted. Olórí Miyetti Allah kì í ṣe wanted. Gbogbo àwọn tí wọ́n ń gbẹnu sọ fáwọn ará òkè ọya, tí wọ́n ń dúnkòokò máwọn ẹ̀yà tó kù, wọn ò kì í ṣe wanted. Ṣùgbọ́n wọ́n kéde olóyè Sunday Igboho ní wanted lórí kíni? Oríṣiríṣi nǹkan ló wáyé látàrí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Bákan náà, ò ní wípé kò sí eléyìí tó jẹ̀bi nínú wa, nínú àwa tá ń béèrè fún self determination. Àwọn ìlú tí wọ́n ní àwọn tí wọ́n jẹ́ olórí torí wọ́n pé Wọn ò kí ń lépa arú wa láti pa wá, wọn ò kí ń dúnkokò mọ́ wa, wọn ò kí ń ní lọ́kàn láti arrest wa. Ṣebí gọ́ọ̀mẹ̀ntì negotiate pẹ̀lú àwọn apààyàn, pẹ̀lú àwọn adàlóró? Then àwa tá à ń agitate, kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò lè pè wá? Ayé èèyàn ẹ̀ wà ẹ̀yà dá lódidi ju ká pín yẹlẹyẹlẹ lọ. Lóòótọ́ ni nǹkan lè má rọgbọ, ẹ̀ ṣe já ṣe báyìí, ká ṣe báyìí, nǹkan dẹ̀ padà rọgbọ. Àwa náà lẹ̀ délé ká tún lọ rò ó pé wọ́n dẹ̀ make sense o. Then a wá béèrè ọ̀nà wo ni ìdàgbàsókè ó fi wà. Àwọn ẹ̀dùn ọkàn wa ní ntá fẹ́ lélẹ́yìí. Nígbà tí EndSARS, tí gọ́ọ̀mẹ̀ntì promise àwọn youth, àwọn ó ṣe lé, àwọn ó ṣe tọ̀hún, èmi Àkàndá sọ̀rọ̀ kan gbà yẹn, mo ní kí wọ́n sọ ǹjọ́ dàbí kí wọ́n ṣe é. Mélòó nínú ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti láǹfààní àti ṣe nínú gbogbo tán promise ńgbà yẹn? Wọ́n promise pé àwọn máa end SARS, wọ́n dá SWAT kalẹ̀. Látìgbà náà, kí ni tó ń ṣẹlẹ̀ lọ́hùn tí ò ṣẹlẹ̀ nísìnyí? Ẹyọ kan tí ò ṣẹlẹ̀ ni pé àwọn SARS ọmọ gbèyàn sínú mọ́tò bíi tàtijọ́ mọ́. Ṣùgbọ́n tán bá láǹfààní àti rọ́ nǹkan mọ́ ẹlẹ́sẹ̀, tó o bá débẹ̀, ọ̀nà àtijáde ńkọ́? Now, the most respected lawyer as far as I'm concerned in this country lónìí, lọ́dọ̀ tèmi ni o, mi mọ̀ bí tágbẹjọ́rò yẹn ti ń bọ̀ o, is daddy wa Fẹ́mi Fálànà. Ẹnìkan ṣoṣo tí mo nígbàgbọ́ nínú ẹ̀ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà. No, mi kì í ṣe pé mi ò nígbàgbọ́ nínú àwọn lawyers tó kù, but ẹni tí mo trust jù láyé lọ́run nìyẹn. Ìdí ni pé daddy ò ní gbè sẹ́yìn alábòsí, wọn ò ní gbè sẹ́yìn ìkà. Lóòótọ́, ìkọ̀ọ̀kan nínú wa ti bu ẹnu àtẹ́ lù wọ́n rí, torí pa nígbàgbọ́ pé gbogbo nǹkan tó gbọ́dọ̀ mọ́ jáde lẹ́nu wọn, ó gbọ́dọ̀ mọ́ bá wa lára mu. No, anybody tó bá ti dúró fún òótọ́ yóò sọ̀rọ̀ tí ó dùn wá, yóò sọ̀rọ̀ tí ó dùn mọ́ wa. Ok sir, ǹjẹ́ àwa tá ń béèrè fún self determination, ǹjẹ́ ajá yóò pa? Ẹ gbọ́ nǹkan tí daddy mi sọ. Mo ti sọ fún yín pé ibi tá a bá ti ọ̀rọ̀ bá ti bá wa látijọ́ mọ́ sọ o.
Unanimous opposition. The resentment.
Òun kọ́ lélẹ́ ìjà rẹ̀, mọ́ bínú. Oh my God. Sorry o. Sorry o. Okay. Yeah.
What's your advice to people who are asking? Because it's beginning to get more momentum, more acceptance. Those who are asking to break the country to succeed. How would you advise them to go about it?
Well, the government of Nigeria will have to appreciate that by virtue of Article 20 of the African Charter on Human and People's Rights, which has in fact been domesticated by Nigeria, the right to self-determination is guaranteed. And so it is not a criminal offense to demand for self-determination. But what is important for those who are asking for the disintegration or balkanization of Nigeria is to look around and study the environment very well. And particularly the African experience. And take cognizance of the interests of the totality of
Ta ló ń pè mí báyìí?
Nigerians. For me, it is very convenient for the three major ethnic groups in Nigeria to talk of, "Oh, we are going to stay on our own, we want to go." You also have to recognize the fact that there are about 250 ethnic groups in the country. And so we must carry everybody along.
So that you don't have a lot of wars, which has been the experience with some African countries. Today, Somalia is the most homogeneous country in Africa. Over 85% speak the same language, the same culture, the same religion. Yet, since the 80s, that country has been involved in a number of civil wars because members of the ruling class cannot agree on the way forward for the country. Sudan broke away from Northern Sudan in 2011. Again, the country has been fighting a war. And when you look at even smaller countries in Africa, you will appreciate that in spite of the monumental challenges confronting Nigeria, some of those countries are not doing better in any area of human development. So you must recognize the fact that even here, among the ethnic groups, some subnational groups are simply saying, "We're not going to go along with you." Take the Southwest, for instance. The indigenous people in Lagos are saying, "Gedegbe l'Èkó wà, we're on our own. If you are going to break up Nigeria, we will not go with you." You also have the Ijaw people in Ondo State say, "No, no, no, don't force us to recite the Yoruba anthem." So you have to take all this into cognizance. But what the federal government must realize is that you cannot force unity at all cost. And so section 2 of the Constitution, of the section 2 of Decree number 24 of 1999, that prescribed that Nigeria shall remain an indissoluble and indivisible entity, is arrogant. Those who put that there are simply arrogant. Those who are asking for a breakup of the country must be persuaded by the government. The government must enter into dialogue with them. You must enter into a meaningful dialogue with them to convince them why it is more advantageous to remain in Nigeria as opposed to balkanization. But you can't wage a war on a people who believe that they are entitled to separate from the country. I have therefore continued to insist that the government must engage all separatist groups in the country. After all, the federal government had entered into dialogue with militants, terrorists, and bandits their own countries.
Àbí?
What other countries do is to allow referenda regularly. Even the former colonial master of Nigeria, the United Kingdom, allows referendum from time to time, at least for the people of Scotland. In Canada, the people of Quebec are given the opportunity once in about 4 or 5 years. Do you want to remain part of Canada or you want to have your own country? So it shouldn't be an impossibility.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ìjàre, ìwọ̀nba tí màá láǹfààní àti play ń bẹ̀ nìyẹn. Daddy wa Fẹ́mi Fálànà ti jẹ́ kó yé wa wípé ẹ̀tọ́ wa là ń béèrè fún, kò yẹ kó di iṣu atayanyan tàbí yánpọnyánrin. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè nípa Lagos rally, Lagos rally tó máa wáyé lọ́la. Well, As far as I'm concerned, Lagos rally sì máa hold. Tẹ́ bá wo dáadáa, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ síwájú. Commissioner of Police ìpínlẹ̀ Èkó, wọ́n make pronouncement pé, àbí announcement ní ká pè ní, pé ẹnìkankan, pé kò sáàyè fún rally kankan whatsoever ní Lagos State lọ́la. Àwọn ò gba ẹnìkankan láàyè láti wá ṣe any rally, whether peaceful or violent. Àwọn ò fẹ́ kankan. Now and secondly, nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho mọ́jú àná, eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó ti yẹ kó tọ́ka fún ẹnikẹ́ni tó bá jẹ́ ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá láti má retí olóyè Sunday Igboho ń bẹ̀. Ó dẹ̀ ti yẹ kó jẹ́ ìtọ́kasí fún ẹni tó bá ti jẹ́ ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá láti má retí irú mi ń bẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó kù tí wọ́n bá fẹ́ wá fún rally, wọ́n bá fẹ́ ṣe rally, àǹfààní àtòrí ọ̀fẹ́ wà fún wọn láti ṣe rally. Bọ́n bá ti ń ṣe, àwọn ọmọ bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀. But èmi ò ní láǹfààní àti wá, olóyè Sunday Igboho náà ò ní láǹfààní àti wá, because ẹ mọ̀ pé wọ́n ti declare wanted. That is number one. And secondly, kó tó di pé wọ́n ti ẹ̀ bombard ilé wọn, lóríṣiríṣi ìròyìn tí ń kàn mí kó tó di July 3rd wípé àwọn fẹ́ arrest wọn ní July 3rd tẹ́lẹ̀. Wọ́n fẹ́ lo platform yẹn láti gbé olóyè Sunday Igboho, but ayé sọ̀rọ̀ là ń kà sí, lórí gbogbo nǹkan náà kọ́ la fẹ́ gbàgbọ́. Àmọ́ who is who, àmẹ́ tó fẹ́ bomi tútù sí wa lọ́kàn, àmẹ́ tó fẹ́ ṣẹ̀rù bà wá. Táwa bá dẹ̀ ti ṣe ìpinnu bá fẹ́ ṣe nǹkan, àwọn ọ̀ràn tí ìdẹ́rùbani mọ́ èyí tí ó wà lọ́dọ̀ tiwa nìyẹn. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, eléyìí tí a jọ wà nínú ẹ̀ yìí, ó jẹ́ kó yé wa wípé ìjọba ò bá wa ṣe léré. Pàápàá target wọn ni olóyè Sunday Igboho. Àwọn tí wọ́n dẹ̀ ti mú láàrin wa, wọ́n fẹ́ ní lọ́kàn wípé ẹni tó bá tún táwọn bá tún láǹfààní àti gbé tàbí sà, wọ́n tún fẹ́ sà á sí i. So Yorùbá wa ní ẹni tá a bá ti pè ní fọlọ́nsọ kò gbọ́dọ̀ fogun ogun ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́. Ẹ mọ̀ pé táwọn kan ò dàbí tiwa. Yorùbá ní òkú tí kìí ṣe tẹni kọjọ́ tọ̀fọ̀. Ó dàbí ẹni pé àwọn fóònù olóyè Sunday Igboho wà nínú àwọn fóònù tí wọ́n kó lánàá. So olóyè Sunday Igboho lè má láǹfààní láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ for now. Ẹ̀yin tẹ́ ń béèrè ibi tó wà, mọ̀ tẹ́ fẹ́ fi ibi tó wà ṣe o. Ní tí mo mọ̀ ní wípé olóyè Sunday Igboho wà lálàáfíà. Yes, nǹkan ẹyọkan tí mo lè sọ nìyẹn, pé olóyè Sunday Igboho wà ní àlàáfíà. Kí wá làwọn nǹkan tá a fẹ́? Ohun tá a fẹ́ ni pé káwọn lọ́ọ̀yà tí wọ́n jẹ́ ọmọ Yorùbá kí wọ́n ó dìde. Iṣẹ́ méjì la fẹ́ kí wọ́n bá wa ṣe. Àkọ́kọ́ ò ní wípé àwọn ọmọ tí wọ́n kó lọ yìí, tí wọ́n kidnap yìí, a lè sọ pé wọ́n arrest wọn. Àwọn èèyàn wa tí wọ́n kidnap, kí DSS ó bá wa fi wọ́n lẹ̀. Tẹ́ bá wo Lady K dáadáa, ẹ rí i pé wọ́n ti fi nǹkan ṣe lẹ́sẹ̀. That is number one. And secondly, ẹ rí i pé ọkàn ró èrò kan mọ́dì ni, obìnrin ni. Àwọn èèyàn yìí nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbi tí wọ́n wà yẹn. Àbújá ni wọ́n gbé wọn lọ. Èwo nínú wa ni yóò lọ sí Àbújá? Ta ni ó pèsè jíjẹ àti mímu wọn? Owó náà wọn ń kọ́? Gẹ́gẹ́ bí obìnrin, Lady K ó nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti máa pààrọ̀. Ó yẹ kó ti yé ẹ̀yin tẹ́ jóbìnrin, ó dẹ̀ yẹ kó ti yé àwa tá a jọ́kùnrin náà pé gẹ́gẹ́ bí obìnrin, ó nílò àwọn nǹkan kan láti máa pààrọ̀. Bákan náà ni àwọn tó wà ńbẹ̀, wọ́n rọṣẹ ìfọṣọ, wọ́n rọṣẹ ìfọyín, wọ́n ó rọṣẹ ìwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oúnjẹ tí wọ́n máa jẹ, ta ni yóò máa ṣètò rẹ̀? Orí ọ̀fẹ́ àtàǹfààní wà láti lọ ṣe àwọn nǹkan wọ̀nyí fún wọn ńbẹ̀, ṣùgbọ́n ẹni tó rọrùn fún wa láti sojú wa ńbẹ̀, òun náà làwọn agbẹjọ́rò. Èmi ò láǹfààní àti lọ, olóyè Sunday Igboho ò láǹfààní àti lọ. Àwa díẹ̀ ta lè sọ pé a fi asúnmọ́ wọn náà nìyẹn. Ṣùgbọ́n àwọn fámìlì wọn láǹfààní àtòrí ọ̀fẹ́ láti lọ bá wọn. Gbogbo ọ̀nà tá a bá mọ̀ pa ti lè ràn wọ́n lọ́wọ́, kún wọn lọ́wọ́ lọ́nà kàbí kejì, ẹ já gbìyànjú ẹ̀, ẹ já gbìyànjú ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ human rights lawyers, kí wọ́n ó dìde. Ìṣòro ta ní náà ni wípé ṣé gbogbo human rights lawyer ló nígbàgbọ́ nínú cause wa, ló nígbàgbọ́ nínú Yorùbá Nation? Ṣùgbọ́n kò sí bó ti wù kó rí, a máa rí àwọn tó jẹ́ pé èròǹgbà wa papọ̀, ìfẹ́ inú wa papọ̀, àti pàápàá tí wọn ò ní oore ọ̀fẹ́ láti fi síbì kan, tí wọ́n fẹ́ràn ìran wọn. N tí à ń fẹ́ nìsín nìyẹn, ohun tó wù wá nìsín nìyẹn. Ẹ jẹ́ kí n fi eléyìí kún kó tó di pé màá máa lọ. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa pé ṣé ìjọba ò dẹ̀ tí ì win ni? Ìbéèrè ni o. Wọn ò fẹ́ kí á pariwo Yorùbá Nation. Wọ́n ń gbìyànjú láti pa gbogbo wa lẹ́nu mọ́, bó tiẹ̀ jẹ́ pọ́lọ̀ ò pa wá lẹ́nu mọ́. Ohun tí wọ́n fẹ́ náà ni pé kólóyè Sunday Igboho kó má sọ nǹkan kan mọ́ nípa Yorùbá Nation. Ṣé wọn ò tí ì win? Ohun tí wọ́n fẹ́ ni wípé kólóyè Sunday Igboho má láǹfààní láti lọ síbikíbi nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé wọn ò tí ì win ni? Ohun tí wọ́n fẹ́ ni wípé kí àwọn darandaran àtàwọn ẹgbẹ́ wọn àti àwọn adàlúrú tó wá látòkè ọya kí wọ́n máa wọlé fẹ́ràn jẹko wa, pa wá nípakúpa bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi Àkàndá ń béèrè pé ṣé wọn ò tí ì win ni? Ìwọ ọmọ Yorùbá tó wá ń ṣàjọyọ̀ látàrí ń tó ṣẹlẹ̀ tàbí látàrí nǹkan tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho tó lérò pé ìṣubú ni, àdúrà ní gbà fún ọ. Ọlọ́run ní jẹ́ kí àwọn Fúlàní darandaran kan dèlù yín o. Ọlọ́run ní jẹ́ kán délé yín. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán fi nǹkan kan ṣe ẹbí yín. Bó bá ṣẹlẹ̀, ẹ máa dáran, kò jù bẹ́ẹ̀ lọ. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣé ibi táàtì fọ̀bẹ́gùn lélẹ́yìí àbí yọ tẹ̀síwájú? Mo mọ̀ wípé gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé, ó yẹ kó mọ̀ wípé tógun bá ti dojú kọ lórí ogun, ogun ọtí ń mẹ̀lẹ́sẹ̀. Yorùbá, Sunday Igboho nìkan kọ́ ni Yorùbá Nation, gbogbo wa ní Yorùbá Nation. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé tó bá já wa náà lọ ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ ṣèṣe náà nìyẹn. Because expectation mi ni pé látàná ó yẹ kí protest ó ti bẹ̀rẹ̀ jákèjádò ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáńlá ayé láti fi ẹ̀rúnú wa, ẹ̀hónú wa, àìdùnnú wa, àìtẹ́wa lọ́rùn wa hàn síjọba, kíjọba ó lè mọ̀ wípé n táwọn ṣe ò dáa. Ṣùgbọ́n gbogbo wa dákẹ́ fẹ́m bí ẹni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Kí wàá nílà lórí ìjà tí èèyàn ń jà tí ò lóríyìn, tó jẹ́ pé bí èèyàn bá kú tàbó sọ nǹkan nù, kò sẹ́ni tí yóò bí ààrẹ. Gbogbo nǹkan tí wọ́n bàjẹ́ nínú ilé olóyè Sunday Igboho, ní èwo nínú wa ni yóò san padà? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló máa pay fún damages ni, àbẹ́mi àbẹ́yìn? Ta ló máa pay fún? Sunday Igboho máa fi sosùn, yóò fi kínra náà ni. Lẹ́yìn ẹ̀ náà ni wọ́n tún ń lépa ẹ̀mí ẹ̀, lẹ́yìn ẹ̀ náà ni wọ́n tún ń lépa òun gangan, lẹ́yìn ẹ̀ òun náà ni ẹbí rẹ̀ wà nínú ewu. So kí wàá ní essence tá a fi lè sọ wípé à ń jà fún òmìnira ara wa? Ẹ jẹ́ á jọ ronú sí i. Protest yẹ kó ti bẹ̀rẹ̀ látàná, òní, ọ̀la, because ìgbà tí wọ́n mú Nnamdi Kanu, irrespective ẹ̀ṣẹ̀ tó wù kọ́sẹ̀, kò dé bọ̀lẹ̀, àwọn ọmọ Ìgbò ní Port Harcourt wọ́n ya sí títì ni. Irrespective ẹ̀ṣẹ̀ tí Fúlàní tàbí Haúsá bá ṣẹ̀, wọ́n máa ń dúró tira wọn ni o. Wọn yìí dúró de kí ló ṣe, ẹ̀ṣẹ̀ wo lọ́ṣẹ̀, wọ́n máa ń dúró tira wọn ni. Tẹ́ bá rántí, kí lorúkọ gómìnà ìpínlẹ̀ Kano, Ganduje, tó gba àbẹ̀tẹ́lẹ̀ owó dọ́là, a rí bọ́n ṣe san fún un, a rí bó ṣe gbà á, a rí bó ṣe kó sápò. Kò dé òpèlè pé atọ́mọ ìpínlẹ̀ rẹ̀ àti gbogbo àwọn Haúsá àti Fúlàní wọ́n support ẹni. Kí ni Buhari sọ nígbà yẹn tó máa dá ìrìn pààyàn náà? Ò ní wípé ó yà ń lẹ́nu pé pẹ̀lú gbogbo status Ganduje, ó fẹ́ gbarú owó bẹ́ẹ̀, kò lè rán èèyàn lọ láti bá gbà á. Does that mean pé kò trust ẹnìkankan nínú cabinet ẹ̀? Can you just imagine? Ṣùgbọ́n tó bá jẹ́ governor ilẹ̀ Yorùbá kankan ni, governor ilẹ̀ Yorùbá kan ni, wọ́n lè sọ pé kí wọ́n suspend ẹ̀, wọ́n lè sọ wípé ó lẹ́jọ́ láti wá jẹ́ lọ́dọ̀ àjọ EFCC. Gbogbo àwọn tó ń tẹ̀lé Fúlàní lónìí, EFCC náà ni wọ́n fi tọpa wọn bó bá di lọ́la. Well, èmi Àkàndá ń lọ léni, á tún pàdé ńjọ́ mi pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má gbàgbé, mo ti sọ fún yín, àwọn ètò mi lè má jẹnu studio mọ́, torí pé Yorùbá ní ọmọ tí yóò bá wọn sìn ìyá ẹ̀ kì í bá wọn léjò pa. Tẹ bá wá rí jò tó dàgbà tó lógbe lórí, ó náà ń farapamọ́ fèèyàn ni o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ti parí, wọ́n ti pàdánù. Èmi náà mọ̀ wípé ẹ̀mí ni mí tí kì í sunlé àná. Ibikíbi tá a bá ti ra wa náà láti mọ bára wa sọ̀rọ̀. Ibikíbi tó oorun bá ti bá mi, òun náà ni wọ́n sùn for now. Lóòótọ́, a kì í gbọ́n bí ẹni tí ń tan ni. Ẹni tó súnmọ́ Jésù ló fi Jésù hàn. Ẹni tó súnmọ́ olóyè Sunday Igboho ló máa fi hàn bẹ́ẹ̀ yẹn, because ẹni tó ṣàlàyé tí ń ṣẹlẹ̀ nínú ilé aláyé, onítọ̀hún mọ́nú ilé ọ̀hún dáadáa ni. Ọ̀pọ̀ èèyàn ló ń dólóyè Sunday Igboho lẹ́bi. Ó ti kó èèyàn mọ́ra jù, ó ti súnmọ́ èèyàn jù, ó ti gba àwọn èèyàn láàyè jù. Well, Bọ́lọ̀ ń bá ṣe dá kálukú wa ní ó ṣe wà. Irú ẹ̀jẹ̀ tí Sunday Igboho nílé mi náà ní, tí n bá ti pàdé èèyàn lọ́jọ́ kan tó bá ti jọ́mọ Yorùbá, mo ti nígbàgbọ́ pé ọmọ ìyá kan náà ni wá, àtijọ́ ń ṣe gẹ́gẹ́ bí ẹni pé àti mọ́ra láti ọdún gbọọrọ sẹ́yìn. Irú èèyàn tó lóye Sunday Igboho jẹ́ nìyẹn. Tó bá ti fẹ́ràn ẹ, ọ fẹ́ràn ẹ, kò sẹ́ni tí ò kó mọ́ra. Inú mímọ́ àti ọkàn kan rẹ̀, òun náà ni yóò máa gbé lékè ọ̀tá nígbà gbogbo. Kò ní bọ́ sí dẹkùn àwọn pẹyẹpẹyẹ, kò ní bọ́ sọ́wọ́ ọ̀tá lábẹ́ bíi tí wò kó rí. Wọ́n rò pé ó ti tán ni o. Wọ́n ní à ń gbàgbọ́ pé àwọn ti kó nǹkan ìmúṣagbára rẹ̀. No, ẹ̀ kó tọ́lọ́run, àdámọ́ Ọlọ́run kọ́, because ẹni tá a ṣàdáni orí ló sa olóyè Sunday Igboho dá. Eléyìí tá a bímọ ńkọ́, eléyìí tó fi ń jẹ́ àkàndá ńkọ́? So ológo lèèyàn pa, èèyàn kì í pa ògo. Ògo ń bẹ lára ẹ̀, ògo ànídàálẹ́sì ni. Olóyè Sunday Igboho, ibikíbi tó bá wà lónìí, atẹ́gùn àlàáfíà kó fẹ́ kàn ọ́, àánú Ọlọ́run alààyè kó wá ọ rí, ojú rere àti ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn mọ́lẹ̀ fún ọ àti wá àtẹ́bí rẹ, ò ní kó sọ́wọ́ o lágbára Ọlọ́run. Ibikíbi tó bá ń lọ, ọ̀nà ni yóò jẹ́ fún ọ. Olóyè Sunday Igboho, God bless you. I pity you. Mo wà, mo fira mi sínú bàtà ẹ, mo dẹ̀ mọ̀ wípé ìjà wa ló ń gbè. Lágbára Ọlọ́run, ò wá ní gbèjà wa, ò ní ru ẹrù wa lórí, kò fà tiẹ̀ dání lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run alààyè ò ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. God bless you, my brother.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was